Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Òun ni lánàá, òun lónìí, òun ni lọ́la, òun náà ní títí ayérayé. Àwa náà ní lánàá òbí tá a ti ń dún bí ọwẹ́, tá à ń rọ̀dọ̀dọ̀ bí òjò níbí báyìí ní iléeṣẹ́ kan àrà ìyẹn Kaftan TV Yorùbá lórí ètò Ká Ṣàlàyé. Mo kí n káàbọ̀ sí orí àkọ́tún ètò lónìí yìí. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ mi. Ẹ mo ní pé bóun ni gbogbo ẹ̀ ṣe ń lọ ládùúgbò yín? Ó ti ń rọrùn bọ̀ náà àbí? Ó dáa náà, atótónu gbọ́dọ̀ pọ̀ jù torí ànípa ṣe ní pápápá, ètò ń ṣe ní pápá kí onírèké kó mọ̀ bá gbé owó wa lọ. Èmi àti ẹnìkejì mi lájọ wà lórí ètò lẹ́nìí. Àwọn náà ní èèyàn pàtàkì, ó tó jọ́ mẹ́ta kan, èèyàn bá kára lé pọ́n ó tó jọ́ mẹ́ta.
Ẹ máa kú dédé àkókò yìí, gbogbo aráalé. Adẹ̀kú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ akúkó lè dáa, àtolórí àtọmọ ẹ̀yìn akúkú dáa. Nígbà tí ó bá wá dáa, ẹ gbogbo wa, àtọkùnrin àtobìnrin, ẹnì kọ̀ọ̀kan wa, ayé wa òkú ní dàwátì nínú ẹbí lórílẹ̀-èdè Nàìjíríà. Oṣù tá à ń sè yìí, ìjọ tó bá jiná, gbogbo wa la máa jẹ́, ẹnikẹ́ni ò ní jẹ lẹ́yìn wa. Ẹni bá ní kó má jẹ́, kó máa lọ síwájú, kó lọ dè wá ní ìyẹn á máa jẹ́ àdúrà àwọn baba ńlá wa. Yọ̀mí Ọmọláyọ̀dé lórúkọ mi, ẹ máa bá wa kálọ lórí ètò.
Ẹ bẹ́ẹ̀ náà ni mo bá a ká lọ. Àní pé gbogbo eléyìí náà, ọ̀pọ̀lọpọ̀ nù wa a lè ti gbọ́, ṣùgbọ́n bá ní ọ̀pọ̀lọpọ̀ inú bíi over 225 million èèyàn tí ó láǹfààní sí ẹ̀rọ alágbèéká, tó sì jẹ́ pé over 200 million èèyàn náà ni ọ̀rọ̀ kò sówó, kò sépo, kò sí kinní kan táwọn point of service tí wọ́n sọ wá di jẹun jẹun. Gbogbo ẹlòmíì ni wọ́n ti gbé ilé ẹ láì ọ̀rọ̀ tó tẹnu Joseph Omayoko, ìkan lára àwọn adarí ẹ̀ka ní ilé báńkì ìfowópamọ́ àgbà, ó ti yọ̀ǹda nọ́mbà kan fáráàlú lórí kẹ́ni. Ó ní pé kí aráàlú máa fi kọ́ máa pè láti fi ẹjọ́ àwọn oní point of service tó sọ àkókò kò sówó, tó sọ di àkókò jẹunjẹun, wọ́n ti fi ṣọwọ́ sí aráàlú. Ṣé ètò kàn lélẹ̀ ni àbí kán kówó jáde?
Kò ń ṣòwò nìkan ló kàn. Tá a bá sọ pé kán kówó jáde, a lè sọ pé owó ò sí ń ta náà tó. Bí ọ̀rọ̀ tí gómìnà ilé ìfowópamọ́ àpapọ̀ tó sọ pé ó ní iye kan tó ń kó jáde, ó ní iye kan tí ó tó ká àwọn èèyàn lọ́wọ́. Ìwọ̀nba owó tí nígbà tí wàhálà olówó yìí ti ṣẹlẹ̀, ká sọ pé ìwọ̀nba owó tí gómìnà ilé ìfowópamọ́, ìwọ̀nba tó kó síta, ká ní ó wà lọ́wọ́ wa, kí a máa ná, ká máa ná bọ̀. Irú àwa tá a wà ní gbangba gbòòrò sí bí Èkó, àwọn pé issue network wà, Àbújá, àwọn Port Harcourt, nǹkan kan yẹn, lóòótọ́ wàhálà network wà, ṣùgbọ́n ó ní à ń ṣe transfer, à ń fi PO, à ń fi káàdì ra nǹkan, a sì ń rí ṣe díẹ̀díẹ̀. Ká ní pé ìwọ̀nba owó tí wọ́n tẹ̀ yẹn, ká ní pé ó wà láwùjọ tá à ń ná ni, kó bá ti pé àwọn kan dì dání, èyí tá à ń sọ yìí ò ní rí ọ̀rọ̀ Yorùbá ní kò ní bábi tó yọ yẹn, kò ní lọ bẹ̀. Ṣùgbọ́n gbà tó ti wá jẹ́ pé bẹ́ẹ̀ náà ni ó dáa kan ṣe níwọ̀n gbà tó ti polongo sí pé wọ́n ti ṣí báǹkì, pé tí ilé ẹjọ́ àgbàyanyan ìyẹn Supreme Court sọ pé ó yá, owó yìí o, ká máa ná lọ. Síbẹ̀ náà, ìwà àwọn èèyàn ò yí padà.
Ìwà wọn ò yí padà.
Mo sì gba bí méjì mẹ́ta tí mo tẹ̀ fi dánwò pé mo fẹ́ gbowó, ayé báyìí lè máa fi sórí ẹ̀ o, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Irú àwọn èèyàn ní pé tẹ́ bá kẹ́ ẹ mú orúkọ wọn kẹ́ fi ṣọwọ́ sáwọn.
Ìyẹn gan ló wá kù pé àwa tí a wà ní àjọ ìròyìn àtàwọn kọ̀ọ̀kan náà, ká bẹ̀ sí ṣàyẹ̀wò ẹ̀, ká dán wọn wò pé abẹ́ gba yìí báyìí, èló ni máa gbà lé lórí nǹkan kan, ká bẹ̀ sí dẹ́rùbà wọn láyé ara wa, ká dẹ̀ bẹ̀ sí fi tó wọn létí tí ìtàn ti fi nọ́mbà lẹ̀. Ìyẹn náà wà bẹ̀, wọ́n kówó síta lóòótọ́, but ìwọ̀nba tó kó síta tí kò bá sẹ́rù yìí, èyí tó bá tó kó síta náà àtúnírí náà. Àwọn púpọ̀ ilé táwọn báǹkì kéèké náà ń ṣe ó wà níbẹ̀, torí àwọn ilé ìtàn ní ká máa fi iye kan sórí owó yìí, Ibo ni wọ́n ti ń rí owó gbà?
Tó ti ń rówó tán gbà.
Ṣé kìí ṣe àwọn òṣìṣẹ́ ilé ìfowópamọ́ gan ló ń kó owó yẹn náà fi ń ṣe ìdókòwò pẹ̀lú wọn?
Náà tó fi ń ṣe ìdókòwò.
So ohun tó tọ́ ni tí wọ́n bá fa gbùrù gbùrù á fa gbó. Tá a bá pe ẹnìkan pé òkè eléyìí fi iye báyìí sí iye owó fún wa.
Tá bá tiẹ̀ fi mú ẹnìkan jófin, wọ́n bá fẹ́ nìkan jófin.
Tá bá ti rí bẹ́ẹ̀ yẹn, à lè padà. Ó níye tí wọ́n ní kán máa san lórí 5,000, bóyá 100 náírà ni.
100 náírà.
10,000, 200 náírà, ó ti tó. So ibo níyẹn ló máa gbà lójúmọ́. Àwùjọ wa lè padà sí bó ṣe rí àti bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ohun tó lẹ́tọ̀ọ́ ni lásìkò yìí bọ̀, méjèèjì ló yẹ kán ṣe papọ̀.
Méjèèjì ló yẹ kán ṣe papọ̀ náà, kán fi wọ́n ṣe kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ni. Lára nọ́mbà tán fi sórí afẹ́fẹ́ tán ni pé káwọn èèyàn máa pè sí, ẹ lè mú báírò yín torí ẹ̀ pẹ́nu mi lè fẹ́ yá díẹ̀, ẹnu mi lè fẹ́ yá díẹ̀. Ẹ mú báírò yín, ìyẹn ní 07002255226. Wọ́n ní kán máa pè síbẹ̀ tàbí kán lọ sí orí ímeèlì wọn, ká lọ sí contact@cbn.gov.ng. Ìbẹ̀rẹ̀ ni pé kẹ́ ẹ lọ nígbà tí wọ́n á fi nọ́mbà ẹyọ kan ṣọwọ́ sí gbogbo àwa bíi over 200 million. Nọ́mbà ẹyọ kan, 07002255226, fún gbogbo àwa, ẹyọ kan fún gbogbo wa. Ṣé ti fóònù ní lànà?
Ṣé a rí pé gan báyìí?
Fóònù gan lànà ni. Tó bá yẹ fóònù gan tẹ òwe àti ẹ̀há fóònù gangan há fúnra rẹ̀.
Yóò há ni.
Ẹ̀ tó bá tó yẹ pé ká tó máa fi ṣọwọ́ sórí email, ètò bá wù wọ́n náà máa kà. Ẹni tó bá fi sídìí ẹ̀gán náà, ilé mọ̀ wàhálà tẹ kóra yín sí. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà ni pé ká ṣáà ṣe olóòótọ́ pẹ̀lú nǹkan tí a bá ń ṣe. Orí ayé ká fi lè wo ti ọ̀rọ̀ ti ìbò tó wọ́n ní pé ìdìbò yan gómìnà àtàwọn ilégbèmọ̀ aṣòfin ìpínlẹ̀ ó máa wáyé ní ọ̀la yìí. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ń gbáradì, ìgbáradì kí náà tó ń ṣe tó fẹ́ yàtọ̀ sí ìtàn ṣe sẹ́yìn?
Ẹ wọ́n ní tí náà ò bá tán láṣọ, Tán lè kan náà.
ẹ̀jẹ̀ tẹ́lẹ̀ kan náà.
Ẹ má jà bá wọn wí, torí pé oríṣiríṣi àwọn àdúgbò kan láti gbọ́ pé wàhálà ṣẹlẹ̀, ìdúkokò mọ́ ni, ẹ̀yà kan ní ẹ, èdè kan ní ẹ, ẹgbẹ́ kan ní ẹ, ò gbọ́dọ̀ dìbò. Gbogbo ọmọ Nàìjíríà pátápátá ló lẹ́tọ̀ọ́ sí ètò ìdìbò tó ń bọ̀ yìí. Bàbá wo èèyàn tó jáde tó dìbò ní ìbò tó lọ yìí, kò bójúmu.
Kò bójúmu.
Kò bójúmu. Nígbà tí èèyàn tí èèyàn bíi 90 kìíní kan mílíọ̀n bá gba káàdì, tí 82 tí wọ́n register, tí 82 million tí wọ́n gba káàdì dání, tí gbogbo èèyàn tó wá dìbò fún gbogbo àwọn ààrẹ tá a ní pátápátá, ààrẹ 18, gbogbo wọn ò wá wọ 30 million, tí ò bójúmu ni.
Ó kéré, ó kéré gan. Kò wá wọ 30. Bójúmu.
So bóyá ìdúkokò mọ́ ni àbí oríṣiríṣi wàhálà tí àwọn èèyàn rò tó ń ṣẹlẹ̀ àbí táwọn èèyàn rò pé ó lè ṣẹlẹ̀ ló dẹ́rù ba àwọn èèyàn. Bọ̀ tá a bá rà àwọn ẹ̀ṣọ́ elétò ààbò lẹ̀, pàápàá jùlọ lọ́wọ́ àwọn defence, tó sọ pé iye tí wọ́n tẹ̀sán pé wọ́n fẹ́ kó jáde, wọ́n ní wọ́n máa kó 102,000 ni wọ́n máa kó jáde.
Civil defence.
A dẹ̀ ní 176,000 police. Ó mìíràn pé almost gbogbo polling unit wa láti máa rí àwọn èèyàn pẹ̀lú àwọn ọlọ́pàá. Tó bá parapọ̀ bẹ́ẹ̀, táwọn èèyàn bá rí wọn, ìfọ̀kànbalẹ̀ wà pé òkè, tí n bá lọ dìbò kò ní sí wàhálà, tí n bá lọ dìbò kò ní sí gbọ́n mi sí omi ò tó. Káwọn náà dẹ̀ dúró. Tá bá dẹ̀ wo gbogbo àwọn nǹkan tí wọ́n sọ pé wọ́n máa ṣe yẹn, àwọn ẹ̀kọ́ tí wọ́n fún wọn náà, àwọn nǹkan tí a gbọ́ nínú ìwé ìròyìn tí wọ́n kọ pé òkè, wọ́n á ṣe báyìí, wọ́n á ṣe báyìí fún wọn, wọ́n kọ́ wọn lẹ́kọ̀ọ́ ọmọlúwàbí pé ẹ má sọ̀rọ̀ òdì síyàn, ẹ fi ẹ̀tọ́ àwọn èèyàn má fi dùn wọ́n, ẹni tó yẹ kẹ́ gbèjà ẹ, ẹ má gbèsè yẹn ẹnìkan, ẹni tí ò bá jẹ̀bi ẹ má dá láre, ẹni tí ò bá dáre ẹ má dá lẹ́bi. So gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So tó bá tẹ̀lé àwọn nǹkan yẹn tí ìdánilójú ẹ̀ wà pé wọ́n á ṣe lóòótọ́, káwọn náà fòótọ́ ṣe, kí wọ́n tó wá fún wọn lẹ́tọ̀ọ́ wọn, torí ó máa ń dùn fẹnu sọ. Ẹni tó máa fi ìyàwó àtọmọ ẹ̀ lẹ́nu ilé, tó yẹ pé òun náà ní civic right ẹ̀, ẹ̀tọ́ ni pé kóun náà dìbò, tí ò lè dìbò ní ọjọ́ yẹn, tó wá bọ́ síta lọ́jọ́ yẹn tó ń fẹ̀mí ẹ̀ wéwu káàkiri, torí pé inú ìdìbò tó lọ yẹn, lára àwọn kan tán kó tán lọ ṣiṣẹ́ lámúwọ́dọ̀ fi báyìí nígboro Èkó ń bí tí wọ́n kó tán lọ ṣiṣẹ́, mo rí àwọn kan tán pè mí nígbà tó máa ta aago 5, wọ́n ti ń pè mí aago 4 pé wọ́n ní àárọ̀ pé àwọn fẹ́ lọ ṣiṣẹ́ ọgbà báyìí ni wọ́n post àwọn sí. Wọ́n kó wọn débẹ̀ yẹn, nígbà tí wọ́n máa parí iṣẹ́ ní ìrọ̀lẹ́, wọn kó wọn padà o.
Wọ́n ní kan
Wọ́n ní kán fáìn ara wọn.
Ẹni orí yọ dílé.
Ẹnìkan ní Uber tó ń gbé bẹ̀ pé 5,200, ẹgbẹ̀rún 5 lé lòun fi wọ mọ́tò. Èló gan lówó iṣẹ́ tí wọ́n san fún tí wọ́n ti gba irú yẹn bẹ́ẹ̀? So àwọn tó bá kó sẹ́nu iṣẹ́ lọ́jọ́
Eléyìí tẹ́ ẹ sọ yóò sí lára iṣẹ́ àwọn ẹlẹ́ṣọ́ elétò ààbò tó sọ, àwọn elétò ìdìbò gan lọ̀rọ̀ ẹ bá wí.
Tẹ́ bá bèèrè lọ́wọ́ ẹni tó jẹ́ ọ̀gá yányán ní àjọ elétò Wọn á náà ti yọ̀ǹda owó, owó yẹn ò wá ní désàlẹ̀.
Lánàá ti yọ̀ǹda owó. Logistic ti wà ń bẹ̀. Ẹ kò jọ wá lójú ṣe pé njọ́ yẹn náà lára àkọsílẹ̀ tí wọ́n sọ, wọ́n ní pé àwọn tí àwọn INEC officials, àwọn bí ad hoc ṣá, pé ẹlòmíì, ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ ibi tí polling unit wà.
Tó ṣẹ̀ ń wá káàkiri.
Wọ́n ṣẹ̀ ń wá káàkiri.
Wọ́n ṣẹ̀ ń béèrè pé mo làdúgbò oríṣiríṣi tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ yẹn.
gbogbo yẹn bóyá yẹn náà Bóyá tó ṣe ní ìgbà tí ààrẹ, àwọn náà máa ṣiṣẹ́ ní ti Gómìnà.
Bóyá bẹ́ẹ̀.
Èyí ló tún túmọ̀ sí pé wọn ò ní dààmú láti mọ ibi tí polling unit wà. Ìkejì, àwọn tójú wọn ti wí náà tàkọ́kọ́ pé ẹ fáìn ìwé yìí lọ síbi tí ẹ ti wá, oníkálukú àti gbáradì pé bóyá kí n sùn bẹ́ẹ̀ ni o, àbí kí n wẹ́yàn tó wà nítòsí o, àbí ẹni tó bá dẹ̀ ní mọ́tò, ó yà yẹ kó ní tag pé ó lọ ṣiṣẹ́ tí INEC ní kí náà pè wọ́n, returning officer àbí kinní kan Àbí collation officer.
iṣẹ́ INEC fún Returning officer. Àbí collation officer.
Ó yẹ kó ní tag, kó fi sára mọ́tò àbí kó lè máa ṣọ, kó fi ṣiṣẹ́, kó fi jáde. Tó bá ní mọ́tò, kó lè jáde. Láti pápá ká ṣe olùrànlọ́wọ́ fún ara wa. Ẹni tó bá ní mọ́tò nù wọn tó bá lọ bẹ̀, tí ó bá parí tán ní pé kóníkálukú wá ọ̀nà bó ṣe máa délé fún rẹ̀.
Ẹ kó wọ ẹgbẹ́, kó wọ̀ sí.
Sọ́nà Sọ́nà àdúgbò mi ló ń lọ, kò gbé dání.
Bẹ́ẹ̀ni, ibi tó bá lè já sí, kó já sílẹ̀ bẹ́ẹ̀.
kó já sílẹ̀ ńbẹ̀.
Gbogbo kíní yìí, gbogbo wa náà la ní. Tí ìlú bá wà lẹ́rọ̀, ta ló lórí gidi tí ìlú dá, ìlú á tó bọ̀ dẹrùn ju bí yóò ti wà lọ.
Tó ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká máa gbáradì láti lọ dìbò láti yan gómìnà. Kí wá ṣe gbogbo ìpínlẹ̀ náà ni ó fẹ́ dìbò gómìnà, ó dàbí ọmọ 6 bí 5.
Ìpínlẹ̀ 28 ló máa dì lọ́wọ́ báyìí.
28 àbí?
28.
Ló máa 28 ló máa dìbò báyìí.
ló máa dì So ìpínlẹ̀ mẹ́jọ ni ò ní gómìnà, àtàbújá.
Ní náà Àtàbújá Náà ní dìbò gómìnà.
ní ò ní dìbò gómìnà.
Kí o gbé agbára dì, ká bọ́ síta, ká túyáyá, ká túyáyá. Nígbà tó àwọn tí wọ́n sì dìbò gómìnà, wọ́n fẹ́ dìbò ilé ìgbìmọ̀ Aṣòfin.
Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀.
Ó tiẹ̀ léèyàn mi kan tí mo kàn kí ló bá ní, mo ní àti tó bá fi dọ̀sẹ̀ yìí tó ń bọ̀ o, àwọn agbára láti lọ́dún pé lẹ́yìn ẹ̀rọ constituency, ẹ ṣé o, ẹ kú ìfẹ́ wa o, tẹ́ ẹ dìbò fún wa o, tá a wọlé o. Lọ́ba náà ń retí mi, ó dé àwọn náà tẹ́ bá ń retí mi, ẹni tó máa gbé mi dọ́dọ̀ yín, ẹ fi ránṣẹ́. Ẹ jẹ́ ká yẹ lágbára tó bá padà dé, ká ṣàlàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Èyí tá a fẹ́ sọ yìí, ọ̀rọ̀ fẹ́ dàbí àìgbọ́ra ẹni yé la fẹ́ pè ní, àbá fẹ́ pè ní àríyànjiyàn, àbá fẹ́ pè ní ìfigagbága. Mo jù ẹ́, ìwọ jù mí, àwa la wà ń bẹ̀. Òun la fẹ́ pẹ̀kẹ́lù lórí kíni. Wọ́n ní pé àwọn lọ́gàálọ́gàá nínú iṣẹ́ ọlọ́pàá bíi 300 ni ló máa fẹ̀yìntì, ní tó jẹ́ pé Inspector General of Police, balógun ọlọ́pàá yanyan, òun gan wà lára àwọn tó yẹ kó fẹ̀yìntì. Ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ wa fi ta kókó òun ni pé Minister for Police Affairs àti ṣé director náà àbí chairman Police Service Commission, wọ́n fi orí gbárí báyìí pé kò rí bẹ́ẹ̀, nítorí pé ààrẹ ní Inspector General of Police gẹ́gẹ́ bí òfin, àbí wọ́n ní pé tó bá ti lò 35 years in service, tàbí Tó bá ti pé 60 Ọdún, 60 years.
àbí tó bá ti pé 60 ọdún. ọdún. Lọ́jọ́ orí.
Lọ́jọ́ orí, ó gbọ́dọ̀ ṣe kínni, ó gbọ́dọ̀ fẹ̀yìntì lẹ́nu iṣẹ́. Ṣùgbọ́n báyìí o, ààrẹ Muhammadu Buhari ló bá ní bàbá pé kó ń ṣe òun fi ọdún 2 kún títí ẹ̀ kó tẹ̀síwájú. Ìyẹn náà wọ́n ń fà lára pé ṣọ́n lẹ́tọ̀ọ́ láti ṣe bẹ́ẹ̀.
Ó lẹ́tọ̀ọ́, kò sì lẹ́tọ̀ọ́. Ìwé òfin Nàìjíríà, ó jẹ́ ìwé òfin kan tó lágbára jù ní gbogbo àgbáyé. Gbogbo ìgbà ni mo máa ń sọ níbikíbi bá wà pé lóòótọ́ là ń ṣe democracy, but democracy wa tá à ń ṣe ní Nàìjíríà, ó dàbí pé àwa ní fashion, a ní ẹ̀yà tiwa tá à ń ṣe yàtọ̀ sí ọ̀dọ̀ àwọn tí democracy wa Tá a ti káwọ̀ kọ́ ṣe.
Ẹlẹ́yà tiwa. tá a ti káwò kọ́ ṣe.
Bàbá wo ní gbogbo àgbáyé, àgbáńlá ayé báyìí, ìlú tó ń ṣe democracy gbogbo wa ń tẹ̀lé òun ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Lóòótọ́, àwọn Britiko, àwọn British náà, àwọn náà fún wa lómìnira, àwọn náà colonize wa, ṣùgbọ́n èyí táwa ń ṣe ó yàtọ̀ sí táwọn ń ṣe. Tá a bá wo tiwọn, àá rí pé monarchy làwọn, monarchical làwọn ń practice yẹn, èdè ọlọ́bàdé tí kùn yìí ń ṣe tó jẹ́ pé ó ti wá dọ̀ bá ń sìn. So ó yàtọ̀, but tá a bá wo pattern táwa ń ṣe ní presidential tá à ń ṣe, ẹ̀yà ta Amẹ́ríkà ni, but báwa ṣe ń ṣe,
Àtúnmú ti Britain díẹ̀ mọ́.
Àti mú ti Britain díẹ̀ mọ́. Gẹ́gẹ́ bí nǹkan tí òfin sọ ni pé tó bá ti lo, because ó ní act tán fi dá Police Service Commission lẹ̀, àwọn náà láṣẹ gbogbo ẹni tó bá wà lọ́ndà ọlọ́pàá pátápátá. Ohun tó fi sọ bẹ́ẹ̀ ni pé tí ọjọ́ orí ẹ̀ bá ti pé 60 ọdún tí o dẹnu iṣẹ́, tó ọjọ́ orí ẹ̀ pé 60 ọdún yẹn ni pé tó bá jẹ́ pé o pẹ́ kó tó wọṣẹ́, tó pé gbogbo ọjọ́ orí tó ọjọ́ tó fi ti ṣiṣẹ́ kò tí ì ju 30 ọdún lọ, òun lọ ni.
Òun lọ ni.
But now, ọjọ́ orí ò wá pé 60 ọdún, tó bá ti wá 35 years tó bẹ̀rẹ̀ iṣẹ́,
Kò tí wá pé 35.
Òun lọ ni.
Òun lọ ni. Nǹkan méjì yẹn òun ni òfin sọ. Àwọn tí òfin dẹ̀ sọ initially ni pé tí ẹ bá fẹ́ fìyàn jẹ IG, ẹ gbọ́dọ̀ rí pé ẹni ẹ sì ní oore ọ̀fẹ́ ọdún 4 láti lò nílẹ̀. Tí ò bá ti sí ọdún 4,
Àǹfààní orí ọdún 4 yẹn mọ́.
Ẹ má fi jẹ́ rárá.
Ẹ mọ́ ṣòpò yàn sí.
Ẹ lọ wá ẹnìkan tí ò tó lẹ́yìn, ẹ fi jẹ, ẹ wá retire ẹni yẹn. Ìyẹn náà wọ́n pè ní compulsory retirement, kẹ́ni ẹ máa lọ. Ìdí tẹ́ ẹ ṣe ní tẹ́ ẹ tí máa ń ṣe bẹ́ẹ̀ ni pé kó bá bàa fẹ́ni tó ń bọ̀ nípò níṣòro, kó bá wò pé tí bó bá mi lẹ́nu iṣẹ́ ni, because ẹni ò ní lè pàṣẹ fún torí pé ó senior ní ẹnu iṣẹ́. Tá a bá sọ pé ààrẹ ò kò láṣẹ mọ́ ń sìn níbi tó dé yìí sìn, ó láṣẹ. Ìdí tó yẹ láṣẹ ni pé nígbà tó fọ orúkọ ẹni tó wà mẹ́sì, bàbá Usman tó wà mẹ́sì, tó fi ránṣẹ́ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin pé òun fẹ́
Kó jẹ́ Inspector General
Police o, kí ni wọ́n ń wò tán fi approve ẹ̀ ń gbà yẹn? Ìgbà yẹn ló yẹ kó ti kọ́ sọ pé tó ẹni yìí o, ọdún 2 ló kù kó retire o.
Kó retire o.
Kò láṣẹ. Nígbà yẹn ààrẹ ò lágbára láti gbélé wọn lórí. Ohun tó tí mú tó ti approve ẹ̀ yẹn, kò sá àrà tí ààrẹ ò lè dá níbi tí ó dé yẹn, torí pé wọ́n ti gbà á láàyè. Ohun tó fi lẹ̀ sọ ni pé kó lo ọdún 4 níbi tó wà yẹn. So torí wọ́n ti gbà á láàyè yẹn, ààrẹ ti láṣẹ ẹ̀ sìn, but nínú ìwé òfin kò sí ń bẹ̀.
Èmi wọ́n fẹ́ dé ó rẹ̀ pé mi ò fẹ́ faramọ́ yẹn díẹ̀, torí òfin gan ju ààrẹ lọ.
Ẹ bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ ti fìdí ẹ̀ múlẹ̀ pé ààrẹ gan ò láṣẹ láti sọ bẹ́ẹ̀, torí pé nǹkan forúkọ ṣọwọ́ ni. Ẹni tó wà ń bẹ̀ tẹ́mi fẹ́ wò ni pé àwọn ilé ìgbìmọ̀ aṣòfin wọn ṣiṣẹ́ wọn bó yẹ kán ṣe.
Àwọn ò tẹ́ fìgbà kan ṣiṣẹ́ wọn tẹ́lẹ̀ tí bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Tá bá fẹ́ tẹ̀lé òfin, wọn ní ẹ̀tọ́, ọ̀gbẹ́ni yóò lẹ́tọ̀ọ́ láti wà nígbà tá a bá ní kàn yòókù ẹgbẹ́ kó máa lọ, tẹwádò ń dúró.
ẹ wá dáhùn Ìrẹ́jẹ ni.
Ìrẹ́jẹ ni.
Ó yẹ kọ́jọ lé gbogbo wọn lọ ni.
Ṣe lé wọn ni àbí
Ibi tí wọ́n ti ṣe àṣìṣe ni pé ibi tí wọ́n kọ́kọ́ tọ́jọ́ bọ́ lórúkọ ẹ̀ pé kò ṣe ìgbà ilé ẹ̀kọ́ ti kọ̀.
Kọ́ ti kọ̀.
Ìfún yìí tá a tún sọ pé wọ́n ń sìn náà, ààrẹ ò lágbára ẹ̀ tó yẹ pé ibi tí ilé ìgbìmọ̀ aṣòfin ti ń ṣiṣẹ́ tó dáa ni, but pé n tí mo rí ni pé àti ilé ìgbìmọ̀ aṣòfin senator àti ilé ìgbìmọ̀ aṣòfin aṣojúṣòfin, ìyẹn aṣòfin kékeré, gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọn ti jẹ dòdò.
Wọn lè sòdodo.
Wọn lè Sòdodo mọ́. Tó yẹ kán máa ṣe fọ́mọ Nàìjíríà, wọn kì í ṣe.
Wọn kì í ṣe o. Wọn kì í ṣe.
Irú ibi tó dé yìí sìn kò ju pé kán múwèé, wọn á ní wọ́n sọmọ ààrẹ, wọn á kọ̀wé sí pé ó yá kó máa bọ̀. Ààrẹ, kí ló rí lọ́bẹ̀ kó tó wà rọ ọwọ́? Ó ṣe rí báwo, ṣe rí báwo, ṣe rí báwo. Ó wú láti ṣàlàyé. Kò dẹ̀ ṣàlàyé tó máa ṣe, ìwé ẹ̀ náà máa gbé kalẹ̀.
Ìwé òfin náà máa gbé kalẹ̀.
Wọ́n á gbéwèé
Ó ṣeé ṣe kí ààrẹ gan má mọ̀ ń pa òfin yẹn.
Bẹ́ẹ̀ni.
Torí tó yẹ pé mọ̀ ń pa ẹ̀ ní, èmi ò rò pé ó yẹ kó gbérù gbèsè yẹn. Tó bá yẹ kó wá mọ̀ ń pa ẹ̀, bóyá tó ń wò pé òun ti ń lọ, ṣùgbọ́n yẹ kóun fi èèyàn kan sẹ́yìn tó sì máa mójútó nǹkan táwọn ti ṣe lákòókò táwọn yìí. Ẹ̀yọ́ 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 bóyá gbọ́ tó ń dá nìyẹn.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ló kàn.
Kóníkálukú mọ̀ ṣe bẹ́ẹ̀ lọ.
Kò sí wàhálà kan ṣe lọ. Ṣebí oṣù 3 ló dẹ́kù, ìjọba tuntun ti ń bọ̀. Tí ìjọba tuntun bá wá dé, ààrẹ tó ní lágbára tó bá wù ú
tó bá tẹ̀lé òfin, tó bá fẹ́ tẹ̀lé òfin, á ní kó máa lọ.
Á ní kó máa lọ.
Kò kú ààrẹ tó kú ní pé kó lọ́dún 2 sí wọn gazette wọn dẹ̀ lọ́lẹ́gbìmọ̀ aṣòfin kó ti lọ yí òfin padà pé ààrẹ tó bá wà ń bẹ̀ ńgbà tí Inspector General of Police tó fẹ́ fi jẹ́ o, tó bá wù ú, ó lè ní pé òun fi kún iye tó máa lórí ta tí ò bá ti sí yẹn bẹ́ẹ̀ ìyẹn àti pàápàá òfin kan tẹ̀ tó wá fìdí ẹ̀ lára òfin tó fi gbé lẹ́sẹ̀ dáadáa, bóyá ní section 18 àbí nǹkan kan tó fi gbé lẹ́sẹ̀ dáadáa, wọ́n ní pé ẹni tó máa jẹ́ Inspector General of Police, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ìjẹ́ tó ìwà in service.
Ibi tó bá dẹ̀ kó lọ. Kò tẹ̀ sí Section 18.
Retirement ti mú, ọjọ́ orí ti mú, kò sí service mọ́, kò lẹ́tọ̀ọ́.
So kò sí So Illegal ni.
Illegal ni. Ó dáa náà o. Ẹ̀yìn kù sọ́wọ́ ẹ̀yin ará ìlú, ẹ̀yin ará ilé, bóyá rẹ̀ wa bàbá gbó ti di ẹrù ẹ̀, ṣùgbọ́n àwọn kan lójú ń ro àwọn bí bàbá ṣe fẹ́ lọ. Ẹ jẹ́ ká wá ohun tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkó ní kòpẹ́kòpẹ́ yìí. Gómìnà Sanwó-Olú pàṣẹ ìwádìí tó fẹsẹ̀ walẹ̀ lórí ọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ tí ọ̀gá ilé ẹ̀kọ́ dá dúró ní ilé ìwé. Ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ní ìpínlẹ̀ Èkó pẹ̀lú ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ àti bí gbogbo ẹ̀ ṣe lọ. Ìyá ọmọbìnrin yìí, òun ló bọ́ ló ké gbàjarè. Ó tún fi lẹ́tà ìwé tán fi ìwé pé ẹ̀rí máa jẹ́ mi ìṣó tán kọlé ọmọ yìí lọ́wọ́ pé kó máa lọlé, nítorí pé wọ́n ló fi pósítà Obi, Peter Obi, wọ́n ló fi yí ẹ̀yìn ìwé tó ń lò ní iléèwé. Ṣùgbọ́n gbà tí olórí àti olùdarí ẹ̀kọ́ ìtorí ló bá kọ̀wé pé kó lọlé, kó lọ́ mọ́ polongo fún Peter Obi lọ, kó fi iléèwé sílẹ̀. Wọ́n sì ní ọmọ yìí, ọmọ ọdún 10 ni. Nìyẹn bá kẹgbà rẹ̀ kán gbà wọn pé kán má jẹ́ kíyà ẹ̀ kó jẹ òun gbé. Ìyẹn ni gómìnà. Ọ̀rọ̀ yìí ti tó jọ́ 3 kan tó ti wà lórí fọ́nrán tó ti ń pariwo. Ó fà tí gómìnà fi pé Mrs. Fọláṣadé Adéfisáyọ̀ tó jẹ́ Commissioner for Education pé kán lọ ṣe ìwádìí. Ìwádìí sì ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká wá gbà bí ìwọlé. Ọmọbìnrin yìí, ìyá ọmọ yìí, iléèwé tọmọ yìí lọ, iléèwé ìjọba gbogbogbò ni, tó túmọ̀ sí pé pẹ̀lú nǹkan tí ìyá yìí fi ń kọ́ àrójú ìyá ẹ̀, ṣùgbọ́n nǹkan tó fi ń ṣọwọ́, tó ń kọ́, tó ń ṣe gbogbo ẹ̀, ó yà akíní ilé monument school gan, wọ́n fi ṣọwọ́ kíní ìwé ó yà. Tẹ́ bá rí ìwé tó ń kọ yìí náà, kò dàbí writing gan tó dáa. Ìwé kò sí letterhead school ńbẹ̀, kò sí nǹkan kan bíi pé kàn tẹ̀ kàn fi nǹkan kan síbẹ̀. Pẹ̀lú ariwo tí ìyá yìí ń pa, ó wá ní pé torí pọ́mọ òun ọlọ́mọ ń ṣèpolongo ìbò fún Peter Obi náà fi ní kó kúrò. Ìyá yìí kì í ṣe Yorùbá, ọmọ ẹ̀ náà kì í, àwọn méjèèjì, orúkọ gẹ́gẹ́ bí orúkọ tó ń jẹ́, ó fẹ́ fara pẹ́ láti ìlà oòrùn. Kí ni nǹkan tẹ́rì tó?
Kò sí ohun tí lábẹ́ òfin, ẹni kálukú ló ní àṣẹ. Òfin dẹ̀ ju gbogbo wa lọ. Ká dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Èkó, torí mi náà kàánú ròyìn dáadáa, ìyẹn bàbá wa Babájídé Sanwó-Olú, pé wọ́n ti tẹ̀sẹ̀ bọ́, wọ́n dẹ̀ ti pe alábòjútó ìyẹn ètò ẹ̀kọ́, ìyẹn màmá wa Fọláṣadé Adéfisáyọ̀, pé kan bẹ̀rẹ̀.
Adéfisáyọ̀.
Ṣùgbọ́n tí nǹkan kan bá ṣẹlẹ̀, tí a bá ń ṣèwádìí ẹ̀, tá a bá fìdí ẹ̀ gúnlẹ̀ síbì kan, àwọn èèyàn ní mọ̀yàn dí òtítọ́. Bíbélì kan táwọn kan sọ pé ká wádìí òtítọ́.
Ká wádìí ohun gbogbo dájúdájú.
Ká fìdí òtítọ́ Ká fi múlẹ̀.
ká fi múlẹ̀.
Ọ̀rọ̀ ní ẹ̀yàmẹ̀yà ó ti ń múra àti bẹ́ sílẹ̀ lẹ́kọ̀ọ́. Ní tó dẹ̀ ṣe mìíràn ni pé ó jẹ́ pé ọdún mẹ́rin mẹ́rin tí a bá ti dẹ́kọ̀ọ́ ni wàhálà yìí máa ń ṣẹlẹ̀. Ó jẹ́ pé wàhálà Ìgbò àti Yorùbá ló máa ṣẹlẹ̀ ọdún mẹ́rin mẹ́ta bá ti dìbò. Ṣé ẹ̀yà Ìgbò nìkan ló wà ní Èkó ni? Nǹkan kan ń ṣẹlẹ̀. Ìsìdá kó jẹ́ pé àwọn Ìgbò ni wọ́n tú àwọn ṣe, àbí àwa Yorùbá la ṣe dáadáa tó? Tá bá sọ pé àṣe dáadáa tó, láti bí ọdún 24 láti bẹ̀rẹ̀ ìjọba yìí sìn ní Ìgbò ti máa ń wà nù cabinet kọ̀ọ̀kan. Èèyàn kan wà ní Àbújá báyìí sìn, Ben Akabueze, slot tó gbà lọ, slot Èkó ni, kò ṣe slot ọ̀hún yẹn. Ó mì pé a ṣe dáadáa fún wọn. Tó bá dẹ̀ bùn pé a lè máa gbà wọn láyé ilẹ̀ Yorùbá kí wọ́n máa ní street, torí wọ́n máa lọ gbàṣẹ ní ọ̀dọ̀ ìjọba ni tó ń fún wọn. Ó mì pé a ṣe dáadáa ni. Ó jẹ́ pé ọwọ́ wọn nìkan kọ́ kù sí bọ̀. Bó tilẹ̀ kó rí, tó bá pò tọ́ ni, bàbá wo ọ̀rọ̀ olùdíje Peter Obi lábẹ́ àsíá Labour yìí, oríṣiríṣi rògbòdìyàn ló dálẹ̀ ní ìpínlẹ̀ Èkó, lórílẹ̀ Nàìjíríà generally. Tó bá pé lóòótọ́ ni wọ́n lé ọmọ yẹn lóòótọ́, àti pé gbogbo ìwé tí ẹni tí ìyá yẹn kọ pé ìwé yẹn kò jọ ojúlówó ìwé, ó dàbí gbàrọ̀ gudu ni, kí wọ́n tẹsẹ̀ bọ̀ bọ́n ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí yẹn, kán fìdí òtítọ́ múlẹ̀, kán má jẹ́ kó kú sọ́nà bíi èéfín, torí pé
kọ́dẹ̀ tó fi tọ́ra lù létí ìjábọ̀ ìwádìí wọn.
Ọ̀pọ̀lọpọ̀ tó máa ń ṣẹlẹ̀ lọ́rọ̀ ìjọba wa, kò sí ìjọba Èkó nìkan, ní gbogbo bí nígbà tí wàhálà bá ṣẹlẹ̀, a máa sọ pé wọ́n ti set commission of kìnnì kan Inquiry, wọ́n á bẹ̀rẹ̀ iṣẹ́.
Inquiry. Wọ́n gbowó, wọ́n jókòó, ànígbọ̀n kan àlọ́ la rí.
Àlọ́ la máa rí.
Àníràbọ̀.
Àníràbọ̀. Ó pẹ́ nǹkan tó ń dá wàhálà rẹ̀ kò sí. Nígbà tí wọ́n sọ pé issue EndSARS dé tí gbogbo wọ́n bẹ̀rẹ̀ dáadáa, ṣùgbọ́n pàtó máa parí ẹ̀ tán, ó yẹ kán jẹ́ káràlú mọ̀ pé ibi báyìí la yọrí, kí orientation wà. Ẹ má kọ́ máa sùn pé gbogbo aráàlú ló ń wò, káwọn òròyìn ẹlẹ́jẹ̀ náà yẹn, káwọn náà gbọ́ ibi báyìí náà forí kiri ìjóná sí o. Torí mo rí gómìnà tó wá sórí àwọn ẹ̀rọ àwọn tẹlifíṣàn kan tó ń sọ pé nígbà táwọn bẹ̀rẹ̀ pé ẹ̀sùn tí wọ́n fi ń kà wọ́n ni pé ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣàṣẹlẹ̀, àwọn ò mójútó, àwọn ṣe gbá, àwọn ṣàgbà, ẹ̀sùn wọn fi ń kà wọ́n nílé, torí pé wọ́n parí kinní yẹn, wọn ò jẹ́ káràlú wọn fúnra ẹni pé irú àìlà parí ẹ̀ sí o, lágbájá ló jẹ̀bi o, lágbájá ló jàre o, ló ń dá wàhálà lẹ̀. So wọ́n ti bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀tọ́, ṣùgbọ́n a láti kúrò ní kinní yìí torí a ti ń dàgbà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí ẹbí, gẹ́gẹ́ bí ìdílé, gẹ́gẹ́ bí àwùjọ, gẹ́gẹ́ bí ẹ̀yà, àti ń dàgbà. Ó yẹ ká kù lẹ́nu pé ọdún mẹ́rin mẹ́rin Yíbò àti Yorùbá ọmọ ọjà lórí pé à ń dupò àdupò.
Ó ti tí mo sọ pé ó ṣe jẹ́ pé owó gbà bí Ìgbò bá máa bá Haúsá jà lókè lọ́hùn, wọn máa bá Yorùbá jà ń bí. Kí ló dé?
Ni mo sọ pé Nǹkan kan wà, so bóyá àwọn ni ká yẹ̀ wò dáadáa pé ibo ni ọ̀rọ̀ yẹn kù sí. Tẹ́ àwa náà tí a jẹ́ Yorùbá náà, àwọn bàbá wa, bàbá ńlá wa, àwọn bàbá Awólọ́wọ̀ nǹkan kan, bàbá wo àwọn settlement kankan lẹ́kọ̀ọ́, àwọn àdúgbò kankan tí Ìgbò settle sí lẹ́kọ̀ọ́, àá rí i pé ìfẹ́ làwọn bàbá wa Awólọ́wọ̀ náà fi yọ̀ǹda àwọn bẹ̀rẹ̀ fún wọn.
Náà fi yọ̀ǹda ilẹ̀ yẹn fún wọn.
Wọ́n ti yọ̀ǹda fún wọn. Ẹ jẹ́ ká gbà wọ́n láàyè káwọn náà má kọjá àyè ara wọn níbi tí wọ́n bá wà, àjò náà wà. Kọ́kọ́ lẹ́nu pé gbólóhùn tó máa bíyàn lẹ́nu nínú ni pé ká máa sọ pé Lagos is no man's land. Kò ṣe máa tí ò bójú mi, kó bá níwájú lè ta bàbá mi.
Wọ́n fún wọn nílẹ̀.
Kó máa sọ pé So ohun tó léwu ni ẹnì kan ò ní kó má díje.
No man's land.
Tó bá fẹ́ díje, tí wọ́n bá ti dá aládùúgbò, Adáwọn àdúgbò tó yẹ pé àwọn Ìgbò náà dominate ẹ̀, tó bá díje, tọmọ Yorùbá kan bá wà bẹ̀ tí ò bá da, wọn á fi díẹ̀ nà lẹ̀. Tó bá fi díẹ̀ nà lẹ̀, tí wọ́n fẹ́ lọ ṣojú ni. Ṣùgbọ́n kó má kọjá ìyàrá wọn, kó má jẹ́ pé ọdún mẹ́rin mẹ́rin aláti kúrò níbi tá a bá dé yìí, ká bẹ̀rẹ̀ sí ronú dáadáa gẹ́gẹ́ bí ẹ̀yà kan ṣo, torí pé gómìnà Nàìjíríà, gómìnà Èkó la máa ní, kì í ṣe gómìnà Ìgbò, kò ṣe Yorùbá. Ààrẹ Nàìjíríà la máa ní, kì í ṣe ààrẹ APC, kì í ṣe PDP, kì í ṣe Labour. Ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà níbi tá a bá dé yìí, ká sinmi mẹ́dọ̀.
ó yẹ kí Ká sinmi ẹ̀dọ̀ lórí ẹ̀. Ẹ jẹ́ ká délé agbára káwọn nǹkan tó ní fún wa ńbẹ̀. Ẹ má gbé kúrò ńbẹ̀ o, Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ̀ lóde. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ọ̀rọ̀ kan wò níròyìn báyìí o. Wọ́n ní pé ẹjọ́ kì í mẹjọ ẹni ká mọ̀mọ́ ẹ̀ dá. Wọ́n ní pé wọ́n sì fún wèrè lọ́kọ́ náà yóò roko sọ́dọ̀ ẹ̀. Ṣùgbọ́n ní ìta fẹ́ ṣe lórí Ká Sálàyé, a fẹ́ ṣàlàyé fúnra wa ni. Ìròyìn tí tó jọ́ mẹ́ta kan tó ti hàn dé látìgbà tí a ti dìbò ààrẹ tán ni àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan kùdìẹ̀kudiẹ táwọn iléèwé ìròyìn, àwọn iléeṣẹ́ ìròyìn tí wọ́n gbé. Wọ́n ní ó tó bí iléeṣẹ́ ìròyìn 25, 25, tí NBC fẹ̀sùn àìṣedéédé nínú ìròyìn ní àkókò ìdìbò ààrẹ kan. Wọ́n já àwọn kan lọ́rẹ́, wọ́n sì ní káwọn kan fìdí gúnlẹ̀, wọ́n sì fa àwọn kan létí. Kí ni nǹkan tí wọ́n ṣe tán fi ń fà wọ́n létí, tán fi ń já wọn lọ́rẹ́?
A lè wá yẹn tì, torí pé iṣẹ́ tá à ń ṣe yìí, iṣẹ́ tó lágbára ni. Ẹsẹ̀ kan nínú ìwé òfin Nàìjíríà, which is section 39 of subsection 1. So section 39 yẹn, ó ní abala mẹ́ta. Abala àkọ́kọ́ sọ fún wa pé gbogbo wa la lẹ́tọ̀ọ́ àti sọ ohun tí a bá fẹ́.
Tá a bá fẹ́ sọ.
Abala kejì sọ pé gbogbo wa la lè lo any medium, ìyẹn ni pé ọ̀nà tó bá ti wù wá La lè lò.
la lè lò.
Ó lè jẹ́ pé kó máa sọ lórí social media, ó lè jẹ́ lórí
Television.
Television, ó lè jẹ́ lórí rédíò, kíkọ, Any medium tó bá ní.
Ó lè jẹ́ nínú pépà.
Ṣùgbọ́n òfin tó sọ pé alẹ́tọ̀ tó fún wa lẹ́tọ̀ọ́ yẹn gangan gangan, òfin yẹn, ẹsẹ̀ kan tó wá wà ń bẹ̀ yẹn, ó dàbí section 40 or so àbí 41 tí mi ò bá ṣe. Ìyẹn wá sọ pé ẹni kálukú ló ní right tiẹ̀ lábẹ́ òfin. Inú òfin yẹn náà sọ pé tí o bá ti wà nípò olórí, bóyá gómìnà ni ẹ, bóyá rẹ ni, pé o máa lose privacy ẹ, o ti di public figure tó yẹ pé tó bá ń jẹun, tó bá bá yàwó ẹ̀ láṣepọ̀, wọ́n gbọ́dọ̀ sọ.
tó bá jẹun, Wọ́n á sọ.
Tó bá ń jẹ chewing-gum lásán, wọ́n á sọ. Bàbá wa Fáṣọlá nígbà yẹn, wọ́n á ní ó jẹ chewing-gum, ó ṣe gbá, ó ṣe àgbọ̀n kankan, wọ́n gbọ́dọ̀ sọ, ó máa lose privacy ẹ̀. But bó ṣe sọ pé ó lose privacy ẹ̀, nǹkan tó wà mí tó wá sọ ẹ ní right, ó tún wá fún ẹ ní right, wọn bá ló lè report kìíní yẹn mọ́. Tí o bá ti report ẹ bí ó ṣe yẹ, wọ́n á ṣàjẹ́ fún nǹkan méjì. Tó yẹ pé o sọ lórí ẹ̀rọ
Ayélujára.
Ayélujára àfohùnsọ báyìí, bóyá tẹlifíṣàn àbí kíní kan ni, wọ́n á ṣàjẹ́ fún slander.
Àfohùnsọ, Slander.
Tó yẹ pé o kọ́ ni, wọ́n á ṣàjẹ́ fún sedition.
Sedition.
Gbogbo kíní ẹ̀ ló ti ní òfin. Wọ́n dẹ̀ ti sọ bí wọ́n ṣe máa ka, pàápàá jùlọ ọ̀rọ̀ elétò ìròyìn ìbòdé. Wọ́n ti sọ pé iléeṣẹ́ INEC nìkan ló láṣẹ àti polongo pé ìbò ẹni nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ níbẹ̀.
Ibi báyìí wọlé o, ó ṣẹlẹ̀ o.
Bàbá wo àwọn tó sọ yẹn sí oríṣiríṣi ẹ̀sùn Ìyẹn ni pé bọ́ ṣe ń report, púpọ̀ nù wọn, ìròyìn ò tí wọ́n ti ka ìròyìn àwọn, wọ́n ti kàbò láwọn àdúgbò kan kan kéde pé ẹni báyìí ló jáwé olúborí bẹ́ẹ̀, wọ́n ti ń Wọ́n ti ń sọ.
Ní wọ́n fi kàn wọ́n. Wọ́n ti sọ. Wọ́n ní pé báwo ló ń ṣe ládùúgbò yín yẹn.
Àwọn kan dẹ̀ ń ṣègbè lẹ́yìn àwọn ẹgbẹ́ òṣèlú kan tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹnì ẹgbẹ́
Ìfún nínú ìgbà tí wọ́n fẹ́ ṣe kínní, òfin kan wà tán ṣe fún gbogbo iléeṣẹ́ ìròyìn, tẹlifíṣàn, kínní kan yìí pé ó gbọ́dọ̀ report, ó gbọ́dọ̀ balance report yẹ.
Balance Report.
Tó bá fún táyé ní fifty percent ó gbọ́dọ̀ fẹ́lẹ̀ náà ní 50%.
Dọ́gbadọ́gba ni.
Tó bá fẹ́ polongo, tó bá fún eléyìí ní wákàtí 3, ó gbọ́dọ̀ fẹ́lẹ̀ náà ní wákàtí 3. Anybody tí ó bá ti balance
Gbogbo iléèwé, gbogbo iléeṣẹ́ ìròyìn ló gbọ́dọ̀ ní àǹfààní sí.
Àǹfààní.
Kì í ṣe pé ìpínlẹ̀ ló lélẹ̀, ẹgbẹ́ òṣèlú kìnnìkan lélẹ̀ wà.
Ìpínlẹ̀ kò sí ẹgbẹ́. So gbogbo àwọn ẹ̀sùn yìí náà fi kàn àwọn iléeṣẹ́ 25 yìí pé yes, wọ́n ṣe léyìí, wọ́n ṣe léyìí.
ẹ̀mí
So gẹ́gẹ́ bí òfin ni, tó bá fi 25 yẹn jófin nísìn, gbogbo ẹ̀ náà ẹ ohun tí mo fẹ́ ká máa kíyèsára ni pé ní ọ̀rọ̀ níwájú ni pé ká má máa wò pé ah, bóyá wọ́n ń bínú iléeṣẹ́ kan, wọ́n ń bínú iléeṣẹ́ kan.
Ohun tí mo sọ̀rọ̀ fi kún un ni pé Àwọn iléeṣẹ́ ìròyìn míì náà, irú wọn tó máa gbé wá sórí ètò láti wá sọ̀rọ̀ ní bóyá ọjọ́ tán dìbò ni o, àbí lẹ́yìn tán dìbò tọ́yìn ń kàbò lọ́wọ́, ẹ ti rí bọ́ọ̀ yẹn gan ṣe ń sọ̀rọ̀, ẹ ti rí pé ẹni ló máa wọlé.
Ohun tí òfin sọ.
Ó fẹ́rẹ̀ kó fẹ́ kún nǹkan tí ó ń dá wàhálà lẹ̀ pé Òjòrò àbí jìbìtì wà nínú ìkéde ìbò.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ táwọn èèyàn sọ bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ báyìí, kí a tó gbọ́nà sọ pé à lágbájá ló wọlé ń bí ẹni ńgbà tá a wà lórí ètò gan, àwọn tá a mọ̀ kan ti ń pé à àwọn tájọ́ ń ṣe gan ni à lẹ́yìn ìkúlé wa ń bí gbogbo polling booth tó wà níbí báyìí, Peter Obi ló wọlé, Peter Obi ló wọlé. Wọ́n ti gbàgbé pé ibà máa wọlé lọ, kó máa wọlé lọ, ta ló gbépò kejì nípínlẹ̀ Èkó nínú àwọn tó ń dìbò ààrẹ? Ta ló mú number 2? Tẹ́ bá lọ ìpínlẹ̀ míì, ta ló mú number 1? Even ní gbogbo East tẹ́ ń sọ yìí, Peter Obi lè wọlé ní number 1, ṣùgbọ́n ta ló gba number 2 ń bẹ̀? Ṣùgbọ́n Peter Obi ò rí gbogbo number 2 mú ní West, kò lè rí number 2 mú ní gbogbo North. Gbogbo ẹni káwọn èèyàn wò ní kó tó di pé ọmọ àbọ̀ ṣùgbọ́n táwọn ti bá sọ kínní, gbogbo aláwọlé ń bí, àwọn alágbà ń bí, àwọn aláṣẹ kínní kan ń bí, ní gbogbo ń wò náà ń pariwo, náà ń pariwo, náà ń pariwo. Àwọn ìwé ìròyìn, mú tẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn ò sí lára wọn. Ètò ìgbà tá à ń ṣètò náà là ń pè wọ́n. Bó jẹ́ pọ̀ nǹkan sọ pé irọ́ ẹ ọ̀gá yín tó ní ìfẹ́ tó ní iléeṣẹ́ yẹn ni ló ń díje ààrẹ SDP, irọ́, ẹ má wà bias.
Kò sẹ́ni kankan tó wà bias.
Ọ̀nà sátàn wá, ẹ̀yin lẹ̀ wá, gbogbo yín la pè.
Ṣe yẹ.
À ń pè lè tún sọ fún yín létí, a fi ń tó yín létí pé ìbò míì tó bá ń bọ̀ láṣẹ lẹ́hìn Elédùmarè, ẹ tún dán wa wò. Ẹ̀yin náà kútu wò tá a ṣe sẹ́yìn, à sí lára àwọn tí wọ́n ná sanction o. Àwọ̀ báyìí, àyànkéni àyàn kọ̀ọ̀kan ẹlẹ́ni ká sọ pé ká ní borí bá pẹ́ nílẹ̀ á dire, ṣùgbọ́n ìgbà míì gan borí ta ló pẹ́ nílẹ̀ yìí, tí ò bá ṣọ́ra, ó lè mọ́ dire o lákòókò.
Kódà ó lè di ìbàjẹ́.
Ó lè dìbàjẹ́ ráúráú, ó lè dìbàjẹ́. Bí nǹkan tí máa sọ fún wọn ni pé ayé ò lè fa pa kádàrádà, wọ́n lè fọwọ́ aago sẹ́yìn ni. Láyé òde òní, wọ́n fọwọ́ aago sẹ́yìn mọ́, bátìrì ẹ̀ gan-an máa yọ dànù.
Wọ́n yọ dànù ni.
Wọ́n yọ ẹlòmíì ètò bá tiẹ̀ láàánú, ayọ̀ bátìrì yẹn á kó sápò.
Yóò kó sápò.
Á kó sápò, ìgbẹ́ lèmi máa sọ́ dànù ni.
Bóyá tó bá bẹ̀, bóyá kó bátìrì yẹn.
Bóyá ronú pé wàdà
Ó ti bínú, yóò dà sómi.
Tá a dà sómi ni. Olódì fáfún ti ilé ẹjọ́ kan, ilé ẹjọ́ dá ní orílẹ̀-èdè Amẹ́ríkà ní, kì í ṣe Nàìjíríà o. Ilé ẹjọ́ dá ọkùnrin kan, ilé ẹjọ́ dá ọkùnrin kan eléyìí tí ó ń ṣe ẹ̀wọ̀n 400 ọdún, ṣe 400, 400 kan 400?
400.
400 years sílẹ̀ pé kó máa lọ sílé rẹ̀ ní àlàáfíà lẹ́yìn tó ti lò 30, ọmọ 23 years ló wà, ó ti pé 57. Ọdún mélòó ló ti lò? 34 years àbí 35 years?
Ó ti lọ 34 years.
34 years. Ẹ dákun tó yọ lọ, owó ìyàwó tí mo pa wọlé yẹn ṣó gbà?
Ẹ tó bá pé orílẹ̀-èdè Amẹ́ríkà tẹ́ pé ọmọ bíbí ibẹ̀ ni, ó gbà díẹ̀. Wọ́n yọ wọn adúláwọ̀, orí yẹn ti dìbàjẹ́.
Ó ti dìbàjẹ́.
Nítorí pé lábẹ́ òfin ìfún tábà wò tí wọ́n dálẹ̀ ẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n á fojú àánú àwọn kankan wò pé
Wọ́n fìyà jẹ lọ́nà àìtọ́.
Lọ́nà àìtọ́.
Wọ́n gbẹ̀tọ́ lọ́wọ́ ẹ̀ lọ́nà
kúrò nínú ẹ̀wọ̀n yẹn, kí ló fẹ́ máa jẹ, kí ló fẹ́ máa mu? Àdá pé gbà má bínú lásán, ó tó ṣe oríire gidi. Ṣùgbọ́n níbí bí ó bàjẹ́ pé ààrẹ ló wojú wò, ó dàbí àwọn tó lọ ń kó wálé ní ayé ìgbà tí wọ́n ń ayé ìgbà tí COVID-19 wọ̀ lọ àbí Àwọn tó ń evacuate wálé, tó bá kó wọn wálé ńgbà yẹn,
ọjọ́ COVID-19 ni. Wọ́n máa wò, ẹni tó bá wò á mọ̀ pé nǹkan Owó kí ni?
wọ́n náà fẹ́ fún wọn lówó. Tó bá ti wá dé ìlú, mo gbọ́ pé ọdún yẹn pé wọ́n ní 40 40,000 ni wọ́n ń fún wọn bí wọ́n ní lóòótọ́. Ẹni tó wà lóyìnbó tí ó wá sí Nàìjíríà tẹ́ wá fún ní 40,000 tí kò sílé tó fẹ́ gbé o, kò síbi tó fẹ́, kò síbi tó fẹ́ jẹ.
Ẹlòmíì ò yà sọ́dọ̀ family ẹ̀ mọ́.
Ẹ wá fún ní 40 40,000 naira. So tó bá yẹ pé ilẹ̀ adúláwọ̀ ni tọ́, ẹ má jẹ́ ń tàn yín, àjẹ́ pé orí yẹn ó ti ṣe dín.
Orí Ó ti bàjẹ́, ó ti rà.
Ṣùgbọ́n lọ́hùn yẹn, oore ọ̀fẹ́ ńlá ni fún ohun tí ó yẹ kí ó ká máa bá dúpẹ́ ni pé wọ́n lè yàn fẹ́ lo 400 years, wọ́n wá lo, ó lo 34. 400 years yẹn gan, tábí sọ pé 400 years ló máa lò láyé.
Ẹ ẹ tí adájọ́ ẹ̀ fi bínú sọ sí fún 800 and something years ló fún tẹ́lẹ̀, ló pẹ́ fún àwọn jury náà dá padà sí 400 years. Gẹ́gẹ́ bí àlàyé tí adájọ́ ẹ̀ tó ṣe, ó ní pé òun ò tiẹ̀ fẹ́ kó rí ìgboro rárá. Ó lóun bá fún ní ẹ̀yìn kí náà ń pè life imprisonment, ṣùgbọ́n tó bá máa fún pé 25 years, that's 2 years after, wọ́n á fún ní parole, pé òun ò fẹ́ kó láǹfààní sí parole ló ń ṣe ní 400 years ẹ̀wọ̀n òun wọn sì tán tààràtà ni pé kó mọ̀ jáde tó máa fi jáde láyé.
Kò sí yàtọ̀ Nínú 400 years àti life imprisonment, kò sí yàtọ̀.
Ah, ìyàtọ̀ wà ń bẹ̀.
Ó kàn lórúkọ ni.
Ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni pé bá pé 2 years, wọ́n ní á filẹ̀, á ti dó kankan wọn la pé wọ́n á máa ṣọ́, wọ́n á lọ máa ṣèwádìí ẹ̀ lẹ́kọ̀ọ̀kan.
Wọ́n á filẹ̀,
Ìtorí ọdún 2 kó tó di pé wọ́n mú yìí, 1988 ni wọ́n mú, wọ́n parọ́ mọ́ ni. 1989 náà rán lẹ́wọ̀n.
Àwọn pé kó mọ̀ padà wálé mọ́, kì í ṣe pé life kò kú sọ̀m. Ẹ wọ́n ní bí ọdún 2 kó tó di pé wàhálà ìṣẹ̀lẹ̀, wọ́n ti fẹ̀sùn kankan rí tó yẹ pé wọ́n ṣe mú gbàrà báyìí ló jẹ́ pé tòótọ́ òun ṣe ẹ̀sùn olè náà ni, pé tòótọ́ òun ṣe àwọn báyìí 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 kankan bẹ́ẹ̀ yẹn, tó yẹ pé ó dẹ̀ ti jìyẹ. Ṣùgbọ́n ó ṣe sábà bíi tẹ́lẹ̀, àwọn ọkùnrin méjì kan náà jà àwọn kan lólè, armed robbery ní kéèsì yẹn. Wọ́n wá ní òun ló fi mọ́tò gbé wọn débẹ̀. Náà bá ní toró ti ṣerú ẹ̀ rí, wọn ò tiẹ̀ wá wò pé èyí tó ṣe tán mu, ó jẹ́wọ́ pé òun ṣe, ṣùgbọ́n òun sọ pé òun ò ṣe, òun ò ṣe, òun ò mọ̀ kankan pẹ̀. Ṣùgbọ́n nígbà tó yá, bí ọdún nígbà tó yá, òun náà ti dákẹ́ jù lẹ́wọ̀n náà. Ó kàn bóyá kàn rò ń jọ́ kan náà ni pé ẹ dákun tó rẹ bá mi tọ́jọ́ mi yẹ̀ wò.
Wọ́n ṣe wá ṣe judgment.
Náà wá tún yẹ̀ wò, náà wá ṣèwádìí pé ńgbà kan ṣé ó jẹ́wọ́, ó dẹ̀ dé òyìn ń tẹpẹlẹ mọ́ pé ò ṣe lè dájúdájú, ó dàbí pé ò ṣe ń tòótọ́. Eléyìí ni wọ́n fi ní pé kó mọ̀ lọ sílẹ̀ ni. A ní pé wá pé lókè òkun a ní àlàáfíà náà ni, ṣùgbọ́n Nàìjíríà àwọn bóyá àlàáfíà ni, ṣùgbọ́n bá jẹ́ àlàáfíà náà ni.
Kò tẹ̀ ní ṣe rí Ọdún tó lò ní ẹ̀wọ̀n kò ní ṣe rí mọ́.
ọ̀pẹ́ ní fọ́lọ̀. Ìjọ gan, ìjọ tó bá ń ẹ̀sìn tó bá ń sìn gan, àwọn ìjọ yìí ò ní gbà á kásò tọrọ.
Ó ti dẹlẹ́wọ̀n.
Bọ́ bá débẹ̀ gan, ojú kan náà máa fi wò ó. Bọ́ bá jókòó tẹ̀lé ní ìgànnì mọ́ṣáláṣí, àbí tó bá pè yẹn kàn rí pé fóònù tó bá ó máa kọ́ ìyẹ̀wò
pé tó wà lẹ́gbẹ̀ẹ́ òun nǹkan ló ti yọ fóònù ọ̀hún.
Bọ́bá rẹ̀ jẹ́ ṣọ́ọ̀ṣì ni ọ̀ ní fẹ́ jókòó tì. Ẹ ká lè lágbára tó bá padà dé Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ. Ọmọ wo ní sẹ́wọ̀n, àwa náà ní sẹ́wọ̀n, àní rẹ́wọ̀n yìí. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ìròyìn eléyìí kì í ṣe ní kí ìṣànà tó ti ń wáyé tá a ti ń gbọ́ káàkiri. Kí ni irú ọ̀rọ̀ náà? Kí ni ìròyìn náà? Ó ní pé ká mọ̀ fi ọ̀dọ́mọdé, ká mọ̀ fi lọ́kọ. Tó bá tẹ̀ pọ́n fi lọ́kọ, kì í ṣe pé kàn fi lọ́kọ pé ṣàwáwù kan náà wà, torí bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn a ṣe àwọn fọ́nrán kan jáde, ọ̀dọ́mọdé ọkùnrin, ọ̀dọ́mọdé obìnrin, àwọn méjèèjì bóyá 10 years, àwọn méjèèjì bí mẹ́rin àbí márùn, àwọn gbogbo wọn wọ́n wà bí ọmọ ọdún 8 sí 12, ọkùnrin obìnrin, tán ṣègbéyàwó, tán dúró pẹ́kípẹ́kí lókè ọ̀yà. Èyí tó wá ṣẹlẹ̀ yìí tó yẹ pé àwọn àjọ àgbà àwọn oníṣẹ́ ẹlẹ́yinjú àánú NGOs náà fọn rere pé eléyìí tí wàá ń pọ̀jù, àti sọ tẹ́lẹ̀, ó tún tẹ̀síwájú. Wọ́n ní bàbá 60, 50 years àbí 60 years, 60.
60 years. Ó gbọ́ ọmọ ọdún 11.
Ó gbọ́ ọmọ ọdún 11 níyàwó.
Ìyàwó.
Ó wá ní pé ìfẹ́ àtọ̀run wà ní wípé consent àwọn méjèèjì ni. Ẹ dọ́nà oyè mò ń wò ó, ẹ dáhùn kí dára sí mi sọ pé òun mọ̀kọ́ wálé, ọmọ ọdún mélòó?
11 years.
Ẹ dákun, ṣàánú mi, ẹgbàá mi, ẹ̀rà mi o.
Lóòótọ́ ó lè jẹ́ ohun kàyéfì fún wa, bọ̀ kò yẹ kó jẹ́ ohun kàyéfì náà títí lọ. Ohun tó túbọ̀ ṣe wá ni pé wọ́n ní Yorùbá bọ̀, wọ́n ní bó ṣe ń ṣe nílẹ̀ yìí, ìdálù níṣèlú, bó ṣe ń ṣe nílẹ̀ yìí, èèwọ̀ bòmíì òun ni. Bá a bá wo àdúgbò tí kinní yìí ti ṣẹlẹ̀, A rí i pé ibẹ̀ la ti máa ń rírú àwọn ẹ̀sùn yìí.
Tó ti ṣẹlẹ̀.
Sẹ́nẹ́tọ̀ kan, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Yerima, bàbá rántí ọdún kan, Nígbà tí wọ́n wà ní gómìnà nígbà yẹn.
Nígbà tó gómìnà. Ìgbà kan Gómìnà.
So ọdún 13 ni wọ́n wà, ọdún 13 lọmọ yẹn wà nígbà yẹn.
Tó fi fẹ́.
Àwọn náà ti lọ bí 60 ọdún nígbà yẹn náà tí wọ́n fẹ́ ọmọ yẹn ní ìyàwó. Ṣùgbọ́n tá a bá wò ohun tó ṣe ń jẹ́ kàyéfì sí wa ní ilẹ̀ Yorùbá ń bí, pàápàá jùlọ ní apá àṣàlẹ̀ generally, bàbá wò pé ẹ̀ka mẹ́ta la jẹ́ ní ìsàlẹ̀, àní South South, àní South East, àní South West. Yóò dàbí ìwà tiwa ó fẹ́ papọ̀ nínú ọ̀rọ̀ ní ìgbéyàwó dé, pàápàá jùlọ látẹ̀wọ̀ àwọn South East yẹn, àwọn èèyàn tẹ̀ ń lọ ilé ọkọ bẹ̀rẹ̀ bọ̀rọ̀, wọn dẹ̀ ń fẹ́yàwó bọ̀rọ̀. Àwọn máa ní age ìbẹ̀rẹ̀ àti ń rí obìnrin tó wà ní 35, 36 tó yẹ máa ronú pé òun fẹ́ lọ́kọ, láti rọ́kùnrin tó wà ní 45 tó wọ 50 bọ̀ níbí yìí ó tún sì mọ níwọ̀nba díẹ̀. Ṣùgbọ́n bó tilẹ̀ kó rí, ìdálù tiwọn àti ìṣèlú wọn lọ́hùn yẹn ó yàtọ̀ sí tiwa níbí. Níbẹ̀ yẹn, tá a bá wo bílù ṣe rí, a rí pé òfin méjì ló ń control marriage wa nílẹ̀
ní Nàìjíríà.
Níbí òfin kan wà generally ìtawà dúró lẹ́gbàá pé tọ́mọ bá ti wọ 18 years, Ó gbọ́dọ̀ máa ronú pé wẹ̀ òun fẹ́ mọ́kọ wálé. Ìyẹn ni pé tí ẹ̀yìn
Tó bá ti wọ economically okay.
Kò tẹ̀ ṣe yẹn nìkan, ó lè wà economically Ó lè wà economically okay, but tí ò bá múra nígbà yẹn, ọ̀rọ̀ ASUU sì máa dá dúró sínú school tí ò tí kúrò ní 18 years yẹn.
Ọkùnrin mò ń sọ. Ó lè ṣèyàwó Ó lè ṣèyàwó ńgbà tó wà léèwé.
Ó lè ṣe ńgbà tó wà ní school. Ó tán.
Secondary school nìkan láyé yẹn ò ti yọ.
ìyẹn Lórí ọ̀fẹ́ á ti wà ní 18 years tó wà lábẹ́ òfin. Ifun tá a bá wò gan ní àwọn ọgbà ọlọ́pàá nígbà tí èèyàn bá ṣẹ̀, tí ò bá ti wọ 18 years, wọ́n á ní minor ni. Tí wọ́n bá fẹ́ ṣe affidavit ní court, ló fẹ́ búra bí ó sọ̀wé náà kíní kan kan, tí ò bá wọ 18 years, kò lẹ́tọ̀ọ́.
Kò lẹ́tọ̀ọ́ láti ṣe.
Òbí ẹ̀ àbẹ́gbọ́n ẹ̀, wọ́n á dúró, wọ́n á ṣe fún ní orúkọ ẹ̀, wọ́n á kàn lẹ́ fọ́tò ẹ̀, wọ́n ní fọ́tò pélébé ni.
Wọ́n lọ bá ṣe.
Ṣùgbọ́n lọ́hùn yẹn, yàtọ̀ sí òfin Nàìjíríà, àwọn set aside òfin Nàìjíríà, àwọn gbèsègbè òfin sẹ̀ríà Sẹ̀ríà ẹ̀ dẹ̀ fún wọn láàyè.
ni wọ́n ń lò.
Bàbá bèrè, dábàá wo nǹkan tí ìwé ìròyìn kọ nípa bàbá 60 ọdún yìí, ó nínú òfin sẹ̀ríà pé ó fi àyè ìgbà tó sọ pé consent tá à ń sọ yìí ni pé à ń sọ̀rọ̀ consent. Kí consent wo lọ́mọ?
Ọmọ kọ́ ọdún 11.
Ọmọ ọdún 11, kí ló
Kí ló mọ̀ pé kó ń pè níyàwó?
kí ló mọ̀? So ohun tí ohun mo sọ pé ẹ ká dúpẹ́ lọ́wọ́ ọ̀gá àgbà yẹn nílé ní àjọ elétò ìdìbò, torí pé ìyẹn ganan fi mẹ́yọ tẹ́lẹ̀ pé ó ti di ìyàwó ilé.
Ìdìbò. Àti tó máa dìbò lọ́hùn. Ti di ìyàwó ilé.
Irú yẹn sì in the next 7 years kò sí lẹ́tọ̀ọ́ àti dìbò, torí pé ó bá wọ 18, o ò lè dìbò. Ṣùgbọ́n tó bá ti ṣe abiyamọ lọ́mọ ọdún 13, so a lọ forúkọ lẹ̀.
Báwo ló ṣe fẹ́ bímọ wá?
Á dìbò.
Ara gbogbo èso ara ẹ̀gbọ́n ò tí ì dúró.
Àṣẹ Ọlọ́run bá ní, àṣẹ Ọlọ́run bá ní.
Àṣà irọ́ wọn ni wọ́n fi ń sọ pé àrùn kan tó ń pè ní pé a máa ga, a máa ètò ẹ̀kọ́ gbàtọ̀ àtìtọ̀ àtìgbẹ́ ajá papọ̀. Ṣé àṣẹ Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀? Torí à ń ṣèṣekúṣe, torí à ń lo ara wa nílòkulò.
àti wíwà bẹ̀rẹ̀
Àti pàápàá ọ̀rọ̀ ẹ̀ pé kìíní ìfẹ́ wọ́pọ̀ jù ní, kì í ṣe pé ọ̀rọ̀ ẹlẹ́sìn bí nǹkan lè ó wọ́pọ̀ jù láàárín àwọn ẹlẹ́sìn Mùsùlùmí.
Mùsùlùmí.
Àwa ní ká wá wò ó pé ẹ jẹ́ ká sún síwájú díẹ̀. Ṣé bí wọ́n ṣe ń ṣe ní Saudi tó yẹ pé ìbẹ̀lẹ̀ sí ti wá bí?
Nítorí bí ìṣẹ̀lẹ̀ ni pé Bíbélì bóyá jẹ́ pé ẹyọ kan yẹn, ẹ lè máa wá ní King James Version, King kìíní kan version, New version, ẹ máa oríṣiríṣi dẹ̀ àwọn ọjọ́ kọ̀ọ̀kan tí ní Bíbélì tí wọ́n sì bí n tó ṣe Quran tó jẹ́ kó rí bẹ́ẹ̀ ni pé tó jẹ́ pé ó rí bẹ́ẹ̀ lára àwọn mùsùlùmí ni pé wọ́n máa ń ní àwọn àdìtì lóríṣiríṣi tó dàbí pé ẹ̀yà Quran.
Wọ́n ti tú lé
Ìfún tẹ́ bá wo àwọn kan tán, àwọn alákatakítí, àwọn tó ń pè ní Boko Haram, àwọn
Ibì kan náà mú jáde ńbẹ̀.
So àwọn eṣin òkọ́kù nǹkan kan yẹn, ibì kan fàyè gbà wọ́n bẹ̀ pé òkè tán bá hùwà tí ò dáa, bóyá tí wọ́n bá pààyàn tán, wọ́n á lọ gbàdúrà, wọ́n á lọ ṣe oríṣiríṣi ẹ̀sìn kan nìyẹn. Àbádẹ́wò àwọn Haúsá tó yẹ pé tí aago òrùn bá ti pé báyìí, tí ẹ bá lè fẹ́ ra nǹkan ₦100 billion, àwọn aláwọn ò tà. Àdìtì kan náà ló sọ pé táago bá ti pé o, tọlọ́run ni kí ó lọ ṣe kó filẹ̀ níbí yìí wọn.
Kó lọ ṣe.
Kódà tí a bá rówó nílẹ̀ Yorùbá bí afẹ́ lè járun.
Kó máa kírun lọ́kọ̀ mi fẹ́ra kinní kan, tó bá ti kọ́kọ́ ṣe báyìí, tó bá ti yára
Yóò ta kìíní yẹn tán, yóò tún continue ìrun.
Continue.
So kìíní yẹn, ó dàbí ohun tó jẹ́ kí kìíní yẹn fẹ́ pọ̀ lọ́dọ̀ àwọn mùsùlùmí nìyẹn, pé mùsùlùmí tàdé ń wò yìí náà, ṣe báyà mùsùlùmí wà ní báyìí, mùsùlùmí bí yóò kì í ṣe náà.
Wọ́n ń ṣe.
Bọ́ mùsùlùmí òkè ọ̀ya lọ́hùn yẹn ni kò sẹ́sìn tó fà á ní pé sẹ̀ríà ìfà wọ́n ṣe ni pé wọ́n rí sẹ̀ríà court wẹ́ pé tí abára àwọn kan tó bá dìde tán pè wọ́n lẹ́jọ́, tán gbé wọn lọ court, wọ́n á bá ń bẹ̀ níbi tí òfin sẹ̀ríà ti fàyè gbà pé tí ó bá ti sí consent ọmọ yìí tó sọ pé òun sick, ẹ̀mí mọ́ ibi tó ti bá ọmọ 11 sọ̀rọ̀.
Ọmọ kan tó bọ́mọ 11 yẹn wọ́n lè ní pé lóko oníṣòwò pàtàkì.
Tọmọ 11 ti wá sọ pé Èèyàn ńlá gan ni.
Alẹ́ ní pé local Kano Alhaji, hey, oníṣòwò pàtàkì.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n yẹ pé nìyẹn o, oníṣòwò pàtàkì tó pàtàkì tó ní kì, òun ló fẹ́ ọmọ ọdún 11 ní yẹ́rọ́gbé níyàwó. Èmi fẹ́ rò pé bóyá ó dà pé owó ti pààrọ̀ látàbẹ̀ tébù.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó ti kó, bóyá ó ti sọ fún àyàn pé bóyá èèyàn yáwó, ó lè yẹ pọ́n lọ fọmọ yìí, wọ́n yáwó, wọn ò rówó san, nábàá láwọn lọ́mọbìnrin ó yá gbà tàbí.
Bóyá yóò kọ́kọ́ tọ́jú ọmọ yẹn, bóyá yóò kọ́ mú sọ́dọ̀ náà, torí mo wo fọ́tò ọmọ yẹn sí àgbàlagbà pé ah, bí ó bá di pé kòríta pé à ń ṣe ọkọ báwo ló ṣe fẹ́ Bóyá a máa tọ́jú ẹ̀ náà bí ọdún 3 sí 4 sí
Kò lè- Kò sí. Títí nígbà tó ọmọ máa fi tó bá máa fi tọ́dún 4 sí 5, ojú ọmọ wa là pé kí ló ń kóra òun sí i.
Àtiwájú tó bá yẹn kò ní lè lọ mọ́.
Kò ní lè lọ mọ́.
Torí pé owó gan táwọn tó bá pé owó ti gba bẹ́ẹ̀ tébù bá ṣe sọ, owó táwọn òbí gbàgbà yẹn, wọ́n á ti ná owó yẹn tán, so ó ti wà lóko ẹrú.
Wọ́n ti ná. Òun náà ló wá fà á tó yẹ pé ńgbà kan, tẹ́ bá gbàgbé, àwọn oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀ látòkè ọya, bí kan ní pé irú ìkan tó tiẹ̀ ṣe tó yẹ pé àwọn NGO dìde pé kò sí nǹkan tó máa ṣe. Ó ń gbà tọmọbìnrin máa sọ̀rọ̀, Ó ní ó fẹ́ òun lọ́nà tí ò tọ́ ni, ló bu nǹkan sínú oúnjẹ fún, ó bu oògùn èkúté sínú bàbá àgbàlagbà tí ó fẹ́.
Sínú oúnjẹ. Bẹ́ẹ̀ni, ó Ó yà aràn lọ́rùn.
Ó yaran lọ́rùn. Ìmíì tó tún ṣẹlẹ̀ bíi pé kó gun, kó wò sùsùn báyìí, kó rí pé ó ti sùn, kó gun rọ́, kó gun Nítorí pé kò ní ṣe é dù.
lọ́bẹ̀.
Tàbí kó wò sùn, kó yẹ pé nǹkan tó fi ń ṣe ọmọkùnrin ayé àgbàlá rẹ̀.
Ayé àgbàlá rẹ̀.
Ààrẹ bẹ́tẹ̀ ni, ààrẹ bẹ́tẹ̀ dànù.
Gbogbo àwọn yẹn, iye wọn ti padà ṣí.
Ó ti ṣí.
Iye wọn ṣí tán in the sense that kó tẹ́ pé iye ṣí lásán ni tí wọ́n bá ń ronú pé ah, àbí wọ́n pe màmá wọn pé, "Màmá mi, kílódé tẹ́ fi mí lọ́kọ nígbà báyìí báyìí?" Màmá ni à máa fara dà, bóyá màmá ti ná owó tí ò lè gbà padà. Bọ́rù yẹn, iye ẹ ti ṣí. Tẹ́ bá wúlò àwọn tó ń dáṣà yẹn, tí wọ́n bá ṣe tán, wọ́n ó sá dànù ni. Number one, wọn ò ní rí wọn mú. Number two, àwọn tó bá gbowó lọ́wọ́ ẹni tí wọ́n pé ọlọ́ba bá wọn ṣe, ẹni tí wọ́n fi gbowó lọ́wọ́ ẹ̀, tó fọmọ dókòwò sọ́dọ̀ ẹ̀, tí yẹn bá ti di pé kò tí ì kú, tó ń sìn wọ́n lówó, wọ́n á jọ máa mọ bọ́n ṣe máa sanwó padà.
Máa sanwó
Wọ́n dẹ̀ máa wẹ́ nìkan tó máa tó fi rọ́pò ẹ̀ ni. Tó ọmọ yẹn á sá lọ. Àwọn yẹn ní iye wọn ṣí tán pátápátá. Òun ló fà á pé tẹ́ bá dé òkè ọya, ká tó rí àwọn obìnrin tó lámìlaka láwọn tó kàwé. Òun ló fà á pé bí a ṣe ń ṣe ní ọwọ́ ìsàlẹ̀ ń bí ní gúúsù ń bí, tó yẹ pé ara àwọn obìnrin ńlá ńlá tó yẹ pọ́n wà nípò, irú ìyàwó ààrẹ tuntun tá a jẹ dìbò yàn yìí sí, màmá Rẹ̀mí Tinubu, nígbà tí wọ́n ń ṣe first lady lẹ́kọ̀ọ́, gbogbo èèyàn lórí, kódà èèyàn bí ọkùnrin gangan. Nígbà tó wà ní senator, àrí gbogbo àrà tó ń dà. So abárí gbogbo màmá wa Ngozi Iweala, Obiageli, ṣùgbọ́n wọn bẹ́ẹ̀ yẹn, àwa rí pé ilé nísàlẹ̀ bí ni ìjọ wo láti rí obìnrin kan nílẹ̀ Haúsá àbí lókè ọ̀yà lọ́hùn yẹn tó dépò yẹn rí? Torí pé wọ́n ń láǹfààní àti kàwé, wọ́n ń láǹfààní àti ṣe ohun tí wọ́n fẹ́.
Àwọn díẹ̀ tó bá dẹ̀ tún kàwé náà, tó bá tún kọ́ bọ́ síta, wọ́n á tún máa ní pé aṣẹ́wó ni.
Aṣẹ́wó ni wọ́n.
Kinní kan nígbà kan.
So gbogbo ẹ̀ náà ni wọ́n máa sọ pé ẹ̀sìn Àdìtì kan làwọn kà, nǹkan ní Kùránì sọ bẹ́ẹ̀.
Anẹ́sìn ò fàyè gbà á. Ìkankan nu wọn tó bá dẹ̀ tún gbé gbèsè tó bá ṣe tipátipá, á jẹ́ pé kò sí ilé ọkọ.
Wàhálà, á jẹ́ pé kò sí ilé ọkọ Nìyẹn nù.
Kò sí ilé ọkọ. Dára ara wọn. Gbogbo nǹkan tí à ń sọ yìí, ó yẹ ká ṣera wa létí nípa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, torí pé tá a bá wo ọmọ yìí, irú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí ti ń ṣẹlẹ̀, pàápàá jùlọ ní 2003, òfin kan ó jáde tí wọ́n fi tọ́ǹdé pé àyè irú ẹ̀ kò gbọ́dọ̀ wáyé ní 2003. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà náà, àti rí lára àwọn tó dárúkọ tán, tó ìkànnì tó lọ fẹ́ wọn ní Egypt, àbẹ̀wò ṣọ́nà tó lọ fẹ́ wọn ní Egypt. Ara wọn náà sì tún ní tá a sọ ta ní pé ó bu nǹkan sínú oúnjẹ fún ọkọ. Ìpalára ńlá ni gbogbo nǹkan báyìí wà fún àtẹni tó lọ fẹ́ ọmọ kékeré, ọ̀dọ́ eléyìí tó lọ fẹ́ ọmọ bàbá 60. Àkọ́bí ẹ̀ gan á ti ní ọmọ tó tọ́. Àkọ́bí ẹ̀ bá jóbìnrin tàbí tó bá jọ́kùnrin, á ti ní ọmọ tí á ti bí ọmọ tó ju ọmọ ẹ̀ lọ lọ́jọ́ orí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àwa máa pe ọmọ ọkọ ẹ̀ ní bàbá.
Bàbá, daddy, mummy.
Àwọn náà máa pe ìyàwó bàbá wọn ní màmá.
Mama.
Ọmọ wọn máa pe ọmọ wọn, ọmọ tó jẹ́ ìyàwó bàbá wọn ní màmá.
Màmá ni.
Nítorí bó ṣe wù kó kéré tó, step mother ni.
Step mother
kò rọ́gbọ́n dá sí i. Ohun tí àwọn nǹkan yìí, àwọn nǹkan pàtẹ́ pé ó yẹ kí náà bá sọ fún yàn tó fi ò bá gbé kalẹ̀, ó yẹ kéèyàn rí i pé nǹkan tí ò dáa ni.
A lè sọ pé a lè bá wọn wí. Mo sọ lẹ́ẹ̀kan pé ó dàbí kíní ẹ ní àdìtì kan, bóyá ó ní nǹkan tí pé àwọn àdìtì yẹn sọ, àwọn ẹ̀yà Kùránì Àwọn ẹ̀yà Kùránì yẹn ni wọ́n ń kà.
Tó sọ, ẹ wọ́n máa ń sọ.
Bí báyìí bẹ́ẹ̀ ni, tá a bá wo àwọn tí wọ́n yà mú ní Boko Haram, tó mú ní Boko Haram yẹn, tá a bá wo orúkọ wọn, bí kán máa jẹ́ Sàkáríyàwó, kán máa jẹ́ Sàkàràwò, kán máa jẹ́ Ṣèkáwò, kán máa jẹ́ àwọn orúkọ mùsùlùmí mùsùlùmí yẹn ni wọ́n jẹ́. Ibì kan ni wọ́n kà nínú àdìtàn ká ẹ̀ tó sọ fún wọn pé tí o bá di bọ́ọ̀mù mọ́ra o, tí Wàá wà lùjọ́ náà.
Níbẹ̀ tí wọ́n gbá mú. tó bá parẹ́, wàá wà lùjọ́ náà. Tó pa àwọn èèyàn tàbí tó bá ṣe kinní kan, tó bá ṣe kinní kan, wọ́n fún ọlọ́bìnrin púpọ̀ lẹ́yìn.
bàbá wa Wo Boko Haram tán sọ pé bí gẹ́gẹ́ bí àwọn tó interpret, àmọ́ bó ṣe jẹ́ o, wọ́n sọ pé book is haram, pé ohun tí ò tọ́ ní Western education jẹ́.
Ohun tí ò tọ́ ni.
Bẹ́ẹ̀ yóò bá ní Western education, inú akóló ẹ̀sìn lẹ́nu yẹn máa wà. Western education tá à ń sọ yìí, ó ṣí wa lóye òun ló ń ṣe wá níbí, torí pé Western education tá à ní báyìí, òun ló jẹ́ kí tolerance lè wà níbí yìí. Ká tó lè bá débi pé ẹlẹ́sìn mùsùlùmí ó ń kọlu ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, ọ̀nà àti jìn.
Ọ̀nà àti jìn.
A jẹ́ pé àwọn yẹn gan-an wá dá sí wa láàrin, a jẹ́ pé àwọn yẹn ló wá ṣe irú ẹ̀ bí àwa ò ní ṣe. Nínú ẹbí kọ̀ọ̀kan láti rí irú àwa yìí bàtà dàgbà jẹ́ pé màmá wa mùsùlùmí ni, bàbá wa ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ni. Nígbà tán bí wa tán, tí wọ́n sọ orúkọ ní ilé bàbá wa tán, wọ́n tún sọ orúkọ nílé ìyá wa. Àsìkò àwẹ̀ tó ń bọ̀ nísìnyí, ó bá dojú àwẹ̀ yẹn, a máa lọ, a máa gbà Àsìkò ẹ̀ la máa ń rówó ẹ̀ tó bá ti gbà àwẹ̀, àsìkò ẹ̀ la máa ń jẹun àwọn oúnjẹ tẹ́ àjẹrí, a máa jẹ́ ń dájí, àjẹlálẹ́.
Ọjọ́ iléyá. Ìgbà iléyá náà, tó bá tún nígbà iléyá, wàá fi pólíbà kẹran wá lọ́tún, kẹran wá lọ́sì, gbogbo ẹ̀ lọ́wọ́ ṣe.
Ìgbà Kérésìmesì, ìgbà Easter, ìgbà àtúkọ̀ ọmọ la ṣe ní báyìí tó pé à ń manage Western education àti nǹkan tí Ẹ̀sìn sọ Òun làwọn yẹn ò ní lọ́hùn yẹn ló jẹ́ kí nǹkan rí bí Yẹn.
ẹbí ọkọ ọmọ olùbọ́ ni ẹ̀yọ́ mọ̀ pé ẹjọ́ káàkiri ni. Tó sọ. ó ṣe rí.
Làwọn náà ò ṣe máa wò pé báwo ni màá ṣe jẹ́ bàbá ọmọ 60 ọdún tí màá máa fẹ́ ọmọ ọdún 11, ọmọ ọdún 13.
ọmọ 11,
So wọn rí gẹ́gẹ́ bí àìda nǹkan tí àdìtì yẹn sọ fún wọn, òun ni wọ́n ń ṣe yẹn, wọ́n dẹ̀ ń tẹ̀lé.
ibẹ̀ náà dì
Ẹ̀ dẹ̀ sọ fún wọn, kò sí nǹkan tẹ́nìkan lè bá wọn sọ.
Wọn ní gbọ́ ẹ ojú mi ti ẹ̀dùn òun ètò kan tó máa bẹ̀rẹ̀, bóyá pé bóyá máa ti gbìyànjú tó bá ti bẹ̀rẹ̀ ní iléeṣẹ́ rédíò yẹn, màá gbìyànjú láti bá wọn sọ̀rọ̀ bóyá lè tún darapọ̀ kó máa ṣe lórí tẹlifíṣàn náà. Wọ́n pè ní ohun tí àdìtì wí àti nǹkan tí Ọlọ́run wí.
Ọlọ́run wí.
Ṣàkóso yàtọ̀ síra wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní dọ́sẹ̀ Quran, òjíṣẹ́ Ọlọ́run àti nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run wí. Pé
àwọn àdìtì yẹn sì àwọn òjíṣẹ́ Ọlọ́run Ni wọ́n sọ.
ni wọ́n sọ.
Ọ̀tọ̀ ní nǹkan tọ́lọ́run Mo dẹ̀ wá rí pé ó dàbí pé bí kinní ẹ̀ ṣe rí ni pé bí a ṣe ní àwọn nínú iṣẹ́ nínú Kìrìsìtẹ́nì, bá ṣe rí bí Jésù ṣe wà, tí Mósè ṣe wà, tí Paul ṣe wà, gbogbo wọn ní òjíṣẹ́ Ọlọ́run.
tó sọ. Wọ́n ní Ọlọ́run níbẹ̀.
Bó ṣe wà nínú ẹ̀sìn Mùsùlùmí nìyẹn. Nítorí wà nínú ẹ̀sìn Mùsùlùmí
Ẹ Pọ́ọ̀lù náà máa ń sọ wá ní pé ẹ̀mí gbé mi lọ bí mo ṣe rí, ó máa ń yà lọ́tọ̀ọ̀tọ̀.
Nǹkan táwọn àwọn
Èyí tó gbẹ́ pọ̀ lóró nípa ẹ̀ ó sọ.
Ó dàbí nǹkan táwọn òjíṣẹ́ Ọlọ́run yẹn rí àbí tán rò.
Tán rò.
Ó dá àwọn kinní yẹn ni wọ́n kọ. Òun làwọn kan wá fi tọ́lọ́run sọ tó wà ní Kùránì lẹ̀,
náà wá ń tẹ̀lé bí Mósè ṣe sọ́gbà yẹn tó ní pé wọ́n nígbà tó lọ bá Jésù pé ẹnìkan níyàwó, ó lọ́kọ méje, lọ́jọ́ àjíǹde ta ló máa fẹ́? Torí Mósè sọ báyìí. Jésù wà ní lọ́jọ́ àjíǹde, àfẹ́ ẹni fọ́kọ, àfihàn fúnyàwó. Ohun tí Mósè fi sọ bẹ́ẹ̀ ni pé torí agídí ọkàn yín ló fi sọ bẹ́ẹ̀ pé báyìí lẹ ṣe máa ṣe nígbà tí ọ̀rọ̀ bá dojú ẹ̀ báyìí. Ẹ jẹ́ ká wá gbára wa níyànjú o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé títí èyí tá a gbéyẹ̀wò kò wọ́pọ̀ lọ́dọ̀ wa ń bí, bó ti yẹ pọ́n yọ ṣe àwọn mi lè mọ́ yọ ṣe àlè sọ. Torí màmá ọ̀rẹ́ mi kan, bàbá ẹ̀ wà ní ilẹ̀ Ìgbò ni nígbà ogun Biafra, bàbá ẹ̀ wà ní ojú ogun Biafra. Bàbá ọ̀rẹ́ mi yẹn, ọmọ Abia ni òun wà ní, bàbá ẹ̀ wà lójú ogun, wọ́n ti fẹ́ màmá ẹ̀ wá sílé wọn. Tí bàbá ẹ̀ bá fi nǹkan ránṣẹ́, màmá ẹ̀ máa ìta ló ti máa ń wẹ̀. Ìgbà tí bàbá ẹ̀ máa wálé láti wá bá jọ ṣe àṣepọ̀ àkọ́kọ́, òun ni pé ẹni tó mú nǹkan wálé pàtí ọmọbìnrin màmá ọ̀rẹ́ mi rí, ó ń sá pamọ́, ó wá lọ sọ pé ọmọ ẹ ìyàwó ọmọ ẹ mà ti ìyàwó ẹ tó pè lọ́mọ ẹ, ọmọ ẹ tó pè ìyàwó ẹ bí kan, ó máa rí wọn máa ń faṣọ bo ara. Bàbá ya wálé látọjú ogun náà fi bí àkọ́bí nígbà náà, nítorí ọmọ ọdún 9 náà ti fi màmá fọkọ, ṣùgbọ́n ọ̀dọ̀ àwọn òbí ẹ̀ ló wà.
Ló wà.
Ọmọ àbíà ni wọn, àdó òbí ọkọ ló wà. Bàbá rẹ̀ ti ń jagun, ó wà ní Biafra. Tẹ́bá lọ́mọ ọdún 9 bàbá fi wà ní Biafra, ọ̀ bàbá yẹn máa fẹ́ tó bí ọmọ àtó 20, àtìlé 20 years
Kódà á lé lọ́gbọ̀n ọdún, torí gbogbo àwọn tó jà ń gbà yẹn 27.
tó ń ṣẹlẹ̀ Nígbà ó dẹ̀ ti pẹ́ o. Ọ̀rẹ́ mi ni àbígbẹ̀yìn wọ́n gbogbo ẹ̀ náà. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọ̀làjú ń tẹ̀síwájú. Èyí tó ṣẹlẹ̀ yìí náà, Ọlọ́run ní jẹ́ kí bàbá kúkú pàjáwìrì. Àwọn tán bá lè dá sọ̀rọ̀ kán ti bá wa dá sí, kán gbẹ ẹnu, kán gba ọmọ ẹlẹ́nu kòkò tó gbé dání. Ńgbà tí àyìn sọ pé child education, get child right education, kò kàwé, kò ṣe kankan, wọ́n wá tún lọ fẹ́ child abuse lélẹ̀.
Bẹ́ẹ̀ni.
Child abuse ni wọ́n bú ọmọ yìí ni. Tó ẹ̀yin ará ilé, bàbá, ní ṣókí kábíkálẹ̀.
Ẹ̀yin aráalé, tọ́ ó di ọwọ́ gbogbo wa, ẹ já jáde. Ebi ó kú ó dàbí ó kù bọ̀ kan tá a fẹ́ dìbò ìbò gómìnà.
Bẹ́ẹ̀ náà ni.
Ẹ jẹ́ ká jáde, ká fi ọmọlúwàbí ṣe. Ẹ jẹ́ ká rántí pé gẹ́gẹ́ bí gbogbo nǹkan tá a ti sọ nínú nǹkan tá a sọ pé gómìnà tá a fẹ́ dì, gómìnà ìpínlẹ̀ Èkó ni. A dẹ̀ rí gbogbo pàtí wọ́n ti ń ṣe látẹ̀yìnwá pé wọ́n ń ṣe fún ọmọ, wọ́n ń ṣe fún àlejò, wọ́n ń ṣe fún onílé, kò síjà ń bẹ̀. Ẹ jẹ́ ká lọ, ká lọ ṣe ojúṣe wa. Ẹ jẹ́ ká jáde, ká dìbò, ká má ṣe bá a ṣe ṣe nígbà ìbò ààrẹ, kó jẹ́ pé èèyàn péréte ló máa sọ tó máa ṣíwájú wa dẹ. Ẹ jẹ́ ká fi ìwà ọmọlúwàbí ṣe, àtàwa elétò ìdìbò, àwa oníròyìn, àwọn ọlọ́pàá, gbogbo wa, ẹ jẹ́ ká ṣe bó ti tọ́ àti bó ṣe yẹ. Ìrọ̀rùn ẹyẹ òní ìrọ̀rùn igi, ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ. Ájú wa ṣe o. Nàìjíríà ò ní bàjẹ́.
Elédùmarè.
Yọ̀mí Ọmọláyọ̀dé lórúkọ mi.
Adéjọkẹ́.
Tó bá tún máa pàdé.
Dìgbà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.